Ó ṣẹlẹ̀, wàhálà ti sọ, Portable ọmọ Ọlálọmí wọ gàù látàrí bí ọlọ́pàá ṣe kéde pé àwọn ń wá Habeeb Okikiola Portable nípa kíkọjú ìjà sí àwọn òṣìṣẹ́ ìjọba. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti kéde pé àwọn ń wá Habeeb Okikiola Portable látàrí bí ó ṣe lọ́wọ́ sí ìkọlù àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń ṣiṣẹ́ wọn. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ ọlọ́pàá fi lédè, SP Ọmọlọ́lá Odùtọ́lá sọ pé ní ọjọ́ 5 oṣù kejì ọdún 2025 ni àwọn òṣìṣẹ́ ìjọba ṣiṣẹ́ wọn ní agbègbè Òkè-Ọ̀sà nílùú Ọ̀tà nígbà tí wọ́n ṣalábàápàdé bàbá àgbàlagbà kan tí ó júwe ara rẹ̀ gẹ́gẹ́ bíi Bàbá Portable. Kò pẹ́ lẹ́yìn èyí ni Portable dé pẹ̀lú àwọn ohun ìjà olóró pẹ̀lú àwọn ikọ̀ rẹ̀ tí wọ́n sì gbéná wojú àwọn òṣìṣẹ́ ìjọba náà. Àwọn òṣìṣẹ́ ìjọba náà fara ṣèṣe lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n tí wọ́n fi ìwọ̀nba agbára tó kù fún wọn láti sá àsálà fún ẹ̀mí wọn, tí wọ́n sì fi ẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá tó sún mọ́ wọn. Ìṣẹ̀lẹ̀ náà ló mú kí mẹ́sàn-án nínú àwọn ọmọọṣẹ́ Portable fojú balẹ̀-ẹjọ́ tí adájọ́ sì ti gbà kí wọ́n gba béèlì wọn fún mílíọ̀nù 5 fún ẹnìkọ̀ọ̀kan wọn tí ìgbẹ́jọ́ sì ti sún sí ọjọ́ oṣù kẹta ọdún yìí. Lórí ìṣẹ̀lẹ̀ náà ni Portable ti kọ̀ láti yọjú sí àgọ́ ọlọ́pàá pẹ̀lú gbogbo akitiyan wọn, èyí tó mú kí àwọn ọlọ́pàá kéde pé àwọn ń wá a. Portable ti sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára rẹ̀ pé òun ò pààyàn àti pé òun ò lè sálọ kúrò níwájú Ọlọ́run, pé kí wọ́n fi ẹ̀rí hàn pé òun bá wọn jà nílé ìgbafẹ́ òun. Ó sì pè wọ́n ní ènìyàn burúkú pé wọ́n ń parọ́ ni, pé Ọlọ́run kò kí ń kú, Ọlọ́run wà níbi tóun wà. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n fẹ́ yẹ̀yẹ́ ògo òun ni o, àti pé kí ni wọ́n fẹ́ gbà nínú iṣẹ́ ibi, ògo òun ló máa pa àwọn ọ̀tá òun, àti pé òun ò lè lọ síbi tí wọn ò ti fẹ́ràn òun, pé kí wọ́n kúkú pa òun kí gbogbo nǹkan kúkú dàrú. Àwọn olólùfẹ́ Habeeb Okikiola Portable ti sọ pé kó lọ́ọ́ fi ara rẹ̀ hàn lọ́dọ̀ ọlọ́pàá